Fi rí ọ̀lẹ ajalè. Ọ̀lẹ ajalè. Kámú kànmọ́kàn kò lè tán lọ́wọ́.
Oh baby. Ah, ló ṣẹlẹ̀ ó rẹ̀ ẹ́ tó yẹn ni.
Ó ti rẹ̀ mí bàjẹ́. Máa ilé ẹ̀kọ́ máa pè ní Oliver Twist. Ó kàn ask for money, ó ti sú mi.
Ó mú sọ fún ẹ tẹ́lẹ̀ pé ọgbọ́n ẹ̀ gbà tiẹ̀ gan náà. Òun gangan ló request fún ìwọ àti Bídùn bí káyájọ́ fún un. Bí ẹ kò expect ẹ bẹ́ẹ̀.
Wo, a fẹ́ jó para wa. Ajómọ́jú ni, tábàjó style àtúnjó style mi, gbogbo ẹ̀yìn ló ro mí báyìí.
Owó ti pọ̀ nìyẹn.
Ó sanwó díẹ̀ náà.
Ó lè lè lè.
20,000 náà ni.
Gbogbo tó fún ẹ lélẹ̀.
Nǹkan tó fún wa ní, ṣé mo fẹ́ tọ́jú owó pamọ́ ni?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Irú nonsense wo lélẹ̀ ń sìn? Kí ni gbogbo rubbish náà? Ládùúgbò ojú tó sọ pé ẹjọ́ yẹn. Irú máa wò lélẹ̀ tó jẹ́ pé ó kàn fẹ́ máa ṣe bí akágọ́m akágọ́m all the time. Tó bá ti ń fi plier tó fi ń yọ owó fèmí, ó yẹ kó máa fẹ́yìn lówó gidi náà.
Kò ṣe. Ah, kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ pè wọ́n bọ́ yẹn.
Ó ṣe máa pè. Mo nǹkan tí mò ń sọ náà ni. Àwọn Francis, iṣẹ́ yìí ti sú mi. Ẹ kí máa fè ní máa jó kiri ìhòòhò, kí máa fọlá máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa ṣù, kí máa ní mò ń jójó ẹlẹ́yà kan. Francis, ó ti sú mi. Aṣá ti gádà owó díẹ̀, ó ti tó wa ká get married, ká bẹ̀rẹ̀ business, ká bẹ̀rẹ̀ family wa. Ṣebí torí wàhálà marriage pé ká settle down náà ni mo ṣe ṣe gbogbo wàhálà yìí. Ó ti sú mi. Francis, it's okay.
Bọ̀ kí ló ń sọ yẹn náà, Jọkẹ́ mi láìkẹ́. O ṣe máa sọ pé ó ti sú ẹ ní dídá ẹ̀. Kí la ṣe ṣe tó sọ pé ó sú ẹ ń sìn? Ó ti wá gbogbo dreams ẹ ni. Ìwọ náà sọ pé ó fẹ́ big societal wedding. Pé ká ṣe nǹkan tó máa ní táwọn èèyàn máa pariwo pé a ṣe nǹkan gidi. Ṣé iye tá a ní lákàntì la máa fi ṣe nǹkan tó máa ṣe gbé mi níyì tí wọ́n máa ní ìlójú àwọn parents ẹ̀, tèmi náà máa jẹ́ bí ọkọ tó jẹ́ pé ó wà pa. Wọ́n á sọ̀rọ̀ kò ti sọ ẹni time by ₦200,000 la máa ní lákàntì, ₦200,000 péré.
So ₦200,000 ò ti tó.
Oṣù kọ́ tá a fẹ́ ṣe ká ṣe, what is worth doing is worth doing well. A ti bẹ̀rẹ̀ já bẹ̀rẹ̀ ká dẹ̀ parí ẹ̀. Láàbò yẹn sọ̀rọ̀ ìjà rẹ̀.
Bó ó ti sú mi, ẹ Francis, jẹ́ ká wá nǹkan ṣe, ó ti sú mi. Gbára ló ń ro mí, ìjójó tí mo jó gbára ló ń dùn mí.
Ok, baby, bẹ́ẹ̀ pẹ̀lẹ́ baby mi, má worry. Má worry baby mi, máa massage ṣùgbọ́n. Àwọn ẹ̀kọ́ mọ̀ pé mo gbóná nù yẹn. Má worry.
Olórí pé bóyá òun kí ló jẹ́ máa ń fi mí, kí ló ń rònà wá káàpù mi sí bíbá yìí. Olórí burúkú, ó fẹ́ bà ayé mi jẹ́, ó fẹ́ bà ayé mi, èmi ọmọ kékeré ara mi, ó fẹ́ bà ayé mi jẹ́, ó gbé mi sínú ilé. Kí ló ní lówó láyé tèmi? Ṣé wọ́n forí tèmi rún mi lè lówó láyé mi ni? Èmi lèmi yẹn ò lè lówó, èmi lèmi lè lówó. Màá ṣiṣẹ́, màá rówó tèmi, èmi náà dẹ̀ máa wá òkè. Olórí burúkú, ìgbà tí mo kàn ń sìn tó rí mi bá sọ̀rọ̀, mo mọ̀ pé wàá sìn lẹ́yìn mi. Kí ló wà nínú ilé yìí? Kí ló ní tí mi lè ní, tí mi lè ní láyé tèmi? Owó ni ẹ wọ́n sọ fún wọn kò ní ibi irun lórí burúkú wá káàpù mi sí ìgbà wọ́n máa sùn ìgbà mi ló pẹ̀lú gbogbo wọn lórí ayé. Ajani, ṣé o mọ̀ pé ó yẹ kó o sí gate fún mi?
Ẹ má bínú sà, ẹ̀yin àwọn màdámù ní ẹ̀ka ẹ má máa gbé ọkọ̀ yìí jáde mọ́.
Màdámù ẹ wo?
Àwọn màdámù wa kan náà ni.
Màdámù ẹ ló ní kémi máa gbé ọkọ̀ yìí. Mo rò pé orí ẹ ti dàrú ṣá. Ṣé orí ẹ pé àbí kankan ti rán pẹ̀lú brain ẹ àbí? Mo ti máa gbá ojú ẹ, máa sọ ìlà ojú ẹ yẹn, máa sọ di plus fún ẹ. Orí ẹ dàrú ni. Fọ́ọ̀rù wájú mi lọ, idiot.
Ẹ má bínú sà.
Àbẹ́ máa gbó lóṣì olórí gbogbo lè ṣá. Wo ya wa ń bíbá. Ngbà fún Bọ́láńlé tó bá ti dé. Fi jíṣẹ́ fún o. Tó ti gbọ́.
Bọ́láńlé, òpònú ayérádà ni ẹ o. Báwo ni o ṣe lè rò pé mo lè fẹ́ irú ẹ, ìwọ tí o ti bímọ?
Èmi tí mo ṣì wà lójú ọpọ́n, ó wá ń béèrè ìgbà tí a máa ṣe marriage. À ń rọ́dún jẹ̀kọ́ ògùn ẹ̀, ó tún dẹ́kọ̀ ẹ̀ kiri. Ní ìwọ tí mo kàn ń manage nítorí owó tí mò ń rí gbà lọ́wọ́ ẹ̀. Má wò lè ròyìn ẹ̀ o. Wò wá ọkọ tiẹ̀ síwájú. Má gbìyànjú láti wá mi nítorí ọ̀nà mi ti jìn. Òkété àmì jù sílẹ̀. Láàrin sá lọ. Bánjí. Ìwọ Bánjí. Ó kó mi lẹ́rù lọ. Ó tún gbé mọ́tò mi lọ. Àwọn fún mi.
Ẹ Bọ́láńlé.
Ẹ ra ma.
Kí ló ṣe ẹ́?
Nothing. Mo wà okay ma.
Bọ́láńlé.
Oh, okay. Ma.
Kí ló ṣẹlẹ̀ sí Bánjí?
No, nothing.
Kí ló ṣẹlẹ̀ sí Bánjí?
Mọ́mí, Bánjí náà tutù. Ó tutù sá lọ bí àwọn yòókù.
Ó mean pé Bánjí ti sá lọ, ó ti bá àwọn yòókù.
Ó kó everything. Gbogbo ẹrù mi, Bánjí tún gbé mọ́tò mi lọ.
Ẹ̀hẹ́, Bọ́láńlé. Bọ́láńlé, ìyẹn ló mú ẹ mutí. Ló mú ẹ mutí. For goodness sake, Bọ́láńlé, ẹ mélòó ni mo ti ń sọ fún ẹ pé orí bíbẹ́ kọ́ lóògùn iná orí? Wàá mutí yó. Yes, wàá yó dáadáa. Wàá wá gbàgbé sùn lọ. But as soon as tó bá ti jí, ìrònú àtún padà. Á padà sí ẹ lára. Bọ́láńlé, advice tí mo lè fún ẹ ní pé ń ṣe ló yẹ kó ṣe ọkàn ẹ gírí. Kó ṣe ọkàn ẹ gírí. Kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Mọ́mí.
Yes.
Kí n máa gbàdúrà.
Of course.
At what age ni màá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mọ́mí? Ẹ sọ fún mi náà. Àdúrà mélòó ni èmi àti yín ti jọ gbà? Ẹ mọ iye church tẹ̀ tí mú mi lọ ni. Ẹ mọ iye ìgbà tí mo ti fi gbàwẹ̀. Ẹ wá ní kí n gbàdúrà. Irú àdúrà wo làwọn èèyàn ń gbà tí mi yóò ti gbà rí? Ẹ sọ fún mi náà. Mọ́mí, ẹ má bá mi ṣe, má preach fún mi. Ṣé ẹ mọ age mi ni? Ẹ mọ ojú orí mi ni? I'm very close to 40. Tí kò bá yé yín, very close to 40.
Bọ́láńlé.
Ọ̀rẹ́ kí n ti bẹ̀rẹ̀.
My darling, Bọ́láńlé, please.
Ẹ́.
Come, come, come. Come, come. Baby, come. Come, má sunkún mọ́. Bọ́láńlé, bójú kò wò ta yìí, ohun tó wà ń ta yìí sì lè ṣaṣọ gbé. Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú.
Mọ́mí, kí lẹ sọ́nsìn?
Mo nílẹ̀ àánú Ọlọ́run kì í ṣú.
Ìlànà Ọlọ́run ló kì í ṣú. Ẹ sọ fún mi, ẹ wá go, kí la go sọ? Ẹ màsìkò tí mo wà ẹni. Ẹ̀yin wá jókòó. Kí lẹ̀ ń ṣe látijọ́ yìí? Ẹ sọ fún mi, kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ mi láti ṣọ́ yìí? Ẹ wá bí fún mi pé ilẹ̀ inú Ọlọ́run kò kì í ṣú. Ilẹ̀ mi ti ṣú o. Tí ó bá ti yẹ yìí, ilẹ̀ mi ti ṣú, ilẹ̀ mi ti ṣú. Kí a má kó ṣe sọ̀rọ̀ mi. Ilẹ̀ mi ti ṣú. Ilẹ̀ ti ṣú. Nígbà tí ilẹ̀ ti ṣú tọ́ lẹ wá sọ̀rọ̀.
Bọ́láńlé.
Ah, yeah. Ẹ ti set.
Yeah, mo ti set. Alpha, ṣé o ti bá mi kó gbogbo ẹrù sínú mọ́tò?
Ah, mo ti pack everything sínú mọ́tò. Driver gan ti ready.
Oúnjẹ mi ń kọ́, everything?
Ẹ trust me, mo ti gbóúnjẹ sínú everything sínú mọ́tò.
I trust you. Ẹ Rọ́lákẹ́, sórí trip eléyìí tí mo fẹ́ lọ, mi ní pẹ́ rárá, mi nílò ju just a month lọ.
A month?
Yeah.
Ẹ pẹ́. Ah, ẹ níkà o. Ẹ dẹ̀ ń yàn mí gẹ̀dẹ̀ fi wọ̀n mí. Èmi pẹ̀lú yín wà ní láti gẹta ìjẹrin. Ẹ ti ẹ̀ pé ń pè díà ẹ travel tí mo fẹ́ lọ yìí, nǹkan tó máa mú mi lo oṣù kan á jẹ́ nǹkan báyìí báyìí báyìí, ṣàlàyé nǹkan kan.
Rọ́lákẹ́, Rọ́lákẹ́, má bínú, my dear. But tó yẹ kó yẹ náà, ṣé bí gbogbo wàhálà tí mo ṣe nítorí tí náà ni mo ń ṣe.
Èmi náà ń fàdúrà ràn yín lọ́wọ́ ni.
Ok, mo dẹ̀ gbà pàdé ẹ̀ náà gbà lóòótọ́, bọ́ ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀, màá dẹ̀ surprise ẹ̀. Wo, tí n bá ti ń bọ̀ ní trip eléyìí, màá bẹ̀ ra nǹkan kan bọ̀ tó máa surprise ẹ̀ gan. Yeah.
Ẹ ti rọ́mọ ti fún lọ́rọ̀ ṣe rí tó lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wá gbogbo ọgbọ́n tẹ bá lè dá tẹ́ ẹ̀ fi nílò tó oṣù kan yẹn, òun ló lè yanjú ọ̀rọ̀ yìí o, torí ara òun ṣe gí o.
It's okay, I will try my best. Màá gbìyànjú agbára mi ṣe gbọ́rọ̀ Lákẹ́. Ẹ báwo ni owó tó wà lọ́wọ́ ẹ? Ṣé owó yẹn máa tó ẹ ṣá?
Owó yẹn kọ́ ló ṣe pàtàkì sí mi, ṣó ti yé yín? Ẹ̀yin gangan mo need, mi ṣe bí nà, ṣó ti yé mi? Ń rí ọmọ olójú kòkòrò olówó tó bá ti rówó tójú ẹ̀ bá ti fẹ́ mọ́. Ẹ̀yin gangan, I need you, my husband, ṣó ti yé yín?
I'll try my best, eh? I'll try my best, eh? Ṣé ti gbọ́ díẹ̀? Try my Má bínú, má bínú.
Kò tiẹ̀ sí peg. Ṣáà ṣùgbọ́n bóyá máa tó lù ẹ̀ jẹ́.
Má bínú, má bínú, má bínú, má bínú.
Kí ló ṣe ẹ́?
Ah, wedding gown tí mo máa lò gangan rèé. Ṣorí dírẹ́sì wedding gown tó rí yìí, olú ẹ̀ gangan ni màá rán lọ́jọ́ wedding mi. Ọ̀rẹ́ wa gbà lọ́jọ́ yẹn mẹ́rin. Wọ́n máa gbà. Ó bẹ́ẹ̀ ló ṣèpì ẹ̀ náà.
Wàhálà ẹ̀ pọ̀ o. Wedding tẹ́ ẹ̀ tí mú date náà ló ń ṣe preparation fún báyìí.
Ọ̀, ìbíjú wọn ló ń sọ̀rọ̀ báyìí. Láti kékeré mo ti máa ń sọ fẹ́lẹ́dàá mi pé wedding mi gbọ́dọ̀ lé ni. Ah, wo societal wedding ni mo gbọ́dọ̀ ní. Ayé àgbọ́ ọ̀run àmọ̀. In fact, Ṣọlá aṣọ bí tó máa wọ̀ lọ́jọ́ yẹn á tó 50 different shades and colour ló máa jẹ́. Wo ọ̀rẹ́, má sọ bẹ́ẹ̀ o, mo ní plan gan fún.
Anyway, ó máa ń da kéèyàn ní tall dreams, but àdúrà téèyàn máa ń gbà ni pé kọ́lọ́n jẹ́ kéèyàn lè achieve ẹ̀.
Wo, èmi tẹ̀ ti achieve eléyìí náà. Ah ah, Franco, ibo ló lọ tó dìbí ṣùkú dì báyìí?
Ah, baby, mo kàn fẹ́ lọ fún business kékeré kan ni.
Ah, Francis, ṣowó time ṣá.
Mi ò ní pẹ́ wá ọ̀rẹ́ mi ní pẹ́ dé.
Ṣáàṣọ rẹ o, torí mi mọ business tó fẹ́ lọ ṣe lóru.
Ee, kí ló ṣe ẹ́?
Safranko lala.
Baby.
Ẹ̀gbọ́n mi tó ṣe ọ́. Alpha, kí ló ń ṣẹlẹ̀? Ṣé dán wà ní?
Ẹ mo kàn fẹ́ wọ town ni, idán yẹn ti wà kí n kàn lọ tó kó lè jọ. O.
Jẹ́rìí ẹ pàdé mi.
Ìdídùn.
Mo ti sọ fún ẹ kó má máa pè mí ní ìdùn ìdídùn bá o, Ìbídùn lórúkọ mi.
Ẹ̀wọ̀n àgbọ̀, kí ni yàtọ̀? Kí ni yàtọ̀ nínú ìdídùn, Ìbídùn, domido ní méjèèjì, ṣé kò yé ẹ ni?
Kàrámọ̀ ẹ̀ pọ̀, ìdídùn, Ìbídùn, kówó ṣáà ti wọlé, owó lèmi ta sí tèmi.
Má wọrí, ó máa yọ, ó máa yọ. Ayọ̀sẹ̀ bíbí mi.
Fi mí lẹ̀ dàrí.
Adi.
Ọmọ kí màá miss ẹ.
Ẹ máa miss ẹ, má wọrí, mi pẹ́ dé.
I love you.
I love you too, baby.
Ẹ ṣáà máa wù Excuse me.
Ìdí, sorry, ìbí.
Jọkẹ́, ó jẹ́ kí bọ̀bọ́ yìí máa ṣì máa jáde. Nítorí yẹ kó ti wá okùn tó dáa kó fi só kó só mọ́lẹ̀ kó máa jókòó sílé. Ó má ẹ̀kọ́ gbà mọ́ ẹ lọ́wọ́.
Kò jọ mi tí rẹ̀ tó máa gba Franco mọ́ mi lọ́wọ́.
Kí ló gbé
Wo èkùrọ́ alábàákú ẹ̀wẹ̀ mi àti ẹ̀. Wò sí tí mi tí rẹ̀ tó lè gbà tó bá jọ wò ó máa fò sọ́lé ọmọ kú ní four down and die ni.
Wálẹ̀ pọ̀.
Wo sùn tì í náà.
Hey, Franco.
Hey, Franco.
Franco.
Olú alẹ́ bọ̀bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Má dáhùn ilé náà, òye wọn ni mọ́mí tèmi ń bọ̀ ǹsìn. Ó já sí mọ́mí ń bọ̀.
Ẹ dùn náà, kí ni òbó yìí lò?
Ọ ó tiẹ̀ sú mi. Kó má lọ jẹ́ power piece ni wèrè gan-an ń lò tó fi gbé ogun wọn mọ́ra.
Àbóhùn náà jẹ́ títí di banj.
Àkókò master ni ẹ.
Ọ̀nà àánú ẹ̀yin ká ẹ̀sùn ẹ̀ máa ń bẹ̀rẹ̀ wá ara. Èmi wà ń lé ní kò yé yín ẹ́.
That's the way I like it. That's the way I like it. Wa àbí yẹn ló ti dé yẹn.
Kò jọ náà, mọ́mí máa gbẹ́ṣin láwọ̀lú ni, ẹṣin kàǹkà. Mọ́mí tèmi, ẹṣin ńlá ló máa gbé wọ̀lú, wọ́n máa wò farabalẹ̀, má kánjú.
Ẹ bọ́ ṣé kí mi lọ yẹ̀ wò ńgbà yẹn?
Yẹ̀ wò.
Franco, jẹun lọ, jẹun lọ,
Kò sọ̀rọ̀.
Jẹun lọ.
Hello, Anson.
Mama.
Ṣé wàá pa?
Mo ń try, mo ń try.
Ó bá àdé ọmọ.
Ẹ ṣe gan.
Mo gbọ́ pé ẹ máa ń rìnrìn àjò. Mo wá need ẹni tó lè bá mi rìnrìn àjò láti alẹ́ yìí di ti day break.
Ẹ iṣẹ́ mọ̀, owó ní kẹ̀kẹ́ ẹ̀yìn rere, ìyẹn ò ń ṣe problem. In fact, tí o bá need méjì tó tán dáadáa, àwa pè kó náà boys ṣáájọ lọ.
No, mi ní ìdèyàn méjì. Mo tẹ̀ ṣe rí wọ gan lásán, mo mọ̀ pé ọbẹ̀ lọ́mọ náà. Wọ́n gan máa ń action, mo ṣe rí wọ nìkan ṣoṣo, ṣó ti yẹ?
Ẹ kò sí problem.
Ṣé wáyé nípa tówó yẹn? Owó ń ṣe problem, ṣó ti yé? Kò ṣáà ti lè bá mi ṣàdéhùn pé wàá bá mi rìnrìn àjò látàlẹ́ yìí di àárọ̀ ọ̀la. Ah, ọmọ fọ̀rọ̀lẹ̀.
Ah, mama, ẹ wò, èèyàn ń tí òkèrè mọ dídùn ọbẹ̀.
Tó o tún gbọ́ Yorùbá jinlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wọlé fún mi jọ, ó ti pọ̀ jù.
Kò sí problem.
Wọlé.
Hey, Franco! Báwo rí? Jẹun lọ, jẹun lọ.
Ẹ wá wo olè, ọ̀ṣọ́kù ọ̀lẹ kò ní ṣe gidi lápá. Ojú bá kó fírí
Peace, Franco!
Ọ̀rẹ́
Jẹ́ ṣú ẹ lọ́jọ́. Ìwọ làwọn.
Kàríkà chop lọ́lẹ̀ ń bá kiri. Oníṣẹ́ ń ṣiṣẹ́, ọ̀lẹ́sùn ó ń ṣe bí ọba. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ kó ṣáà ti tó o lọ́wọ́ o. Kílẹ̀ jẹ́ kó ọ̀ra ìsàlọ̀lẹ̀ ń bá kiri. Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè, ọ̀ṣọ́kù ọ̀lẹ kò ní ṣe gidi lápá. Ojú bá kó fírí ọ̀lẹ á jalè. Káwọn ọmọ ọ̀lẹ tó ti lọ́wọ́.
Irú òṣìwò leléyìí náà?
Irú nonsense wo lélẹ̀ náà?
Bọ́ kí ló máa ń dé tẹ́lẹ̀ lómi máa ń wà ranù báyìí?
Tó bá pẹ́ lẹ́yìn lẹ́fẹ́ wọ̀ ẹ́ trafficate, ẹ̀yẹ ká mọ ìwé ní kẹ́kọ̀ọ́ cross ọ̀nà.
Rọ́lákẹ́.
Ẹ mọ̀ wọ́n rí.
Rọ́lákẹ́, Rọ́lákẹ́, ìwọ ìyẹn ní kò lè ṣerú eléyìí. Ó sọ fún mi, mi ò believe. Wọ́n níyàwó mi máa ń rin ìrìnkúrìn. Ǹjẹ́ wọ́n mọ̀ wípé Ọlọ́run máa jẹ́ kí n mú ẹ lálẹ́ yìí? Ó jọ mí lójú gidi gan, because mi ò mọ nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ tí màá fi tẹ́ ẹ lọ́rùn. Wo àbọ̀ abáni títí ẹ o, mi ò ní ẹjọ́ kankan tí mo fẹ́ bẹ̀ sọ. Arákùnrin, ṣé o mọ̀ pé ní ayé ẹ ti bàjẹ́, kò dẹ̀ lè látúnṣe mọ́ láéláé? Yes, of course, bẹ́ẹ̀ ṣe máa ń balẹ̀ ayé yín jẹ́ nìyẹn. Ẹ rí ìyàwó níyàwó lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ gbé ìwọ bẹ́fọ̀ lábàtà oyè bẹ́ẹ̀ tí ṣe omi ló lérò pé mo kú síbẹ̀ ni. Ṣùgbọ́n màá jẹ́ kó mọ̀ lálẹ́ yìí pé kì í ṣe gbogbo ẹ̀fọ́ tó wà lábàtà ló mọmi kú o. Báyìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọkùnrin sìn, bó ṣe máa ń bàjẹ́ tó máa ń polúkúrú muṣu nìyẹn. Táyé bá polúkúrú muṣu tán, àwa ṣàmàlàmàlà jàtó ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ fún olórí burúkú yìí. Má jẹ́ kí ayé ẹ̀, má jẹ́ kó ní ojútùú mọ́. Kíákíá ni kò ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ fún jàtó.
Ṣíṣe wájú. Kò fẹ́ wèrè o. Tó bá ṣe wèrè, mi ní hesitate láti fọ ògbó joint ẹ.
Ah, mi ní wèrè kankan, mi ní wèrè kankan àtọ̀, bó ti wù kó kéré mọ́.
On your knee.
Ẹsẹ̀.
Now listen. Sórí gbogbo instruction tí bá ti ń fún ẹ ni kò máa ṣe.
Yes sir.
O ti gbọ́?
Bẹ́ẹ̀ni sir.
Tí bá ní kó ya wèrè, kó yà á sínsìn.
Ah, wèrè, mo lè ya wèrè so easily. Very very easily, máa ya wèrè.
Number one instruction.
Yeah.
Máa bọ́ aṣọ ẹ láti òkè délẹ̀. Lẹ́yìn ẹ̀ wàá mọ̀ nǹkan tó kàn.
Aṣọ. Ah, mi.
Kí ló fẹ́ ṣe?
Bàtà ni.
Máa wọ ẹlẹ́dẹ̀ yìí. Bọ́lá tó kéńbí.
Oh shit.
Yeah, bọ́ kọ́kọ́ bọ́ yẹn náà.
Okay. Oh God. Oh my God.
Òjò tó pàjẹ́ lóru bóyá ló máa dé lónìí.
Má jẹ́ kó lọ jàtó má wọ. Lọ́lákẹ́, tí ọmọ yẹn bá fi lè lọ, tí bọ́ọ̀yà ibi tẹ́ ti pàdé tó bá fi lè lọ, jàtó, don't allow him to go.
Ta ni ẹ? Franco, wo time tó ń bọ̀ lé. Ẹ́ Kí ló dé? Aṣọ ẹ̀dà. Francis, kí ló ṣe ẹ́? Aṣọ ẹ̀dà. Yé, ta ló lù ẹ́ báyìí? Ah, báwo ló ṣe ṣe?
Ó Jọkẹ́, mo ti gbà á sí òtútù. Mi ò ṣe mọ́.
Francis, business sọ fún mi pé ó fẹ́ lọ ṣe báyìí, bolo bolo lọ, ta ló disfigure ojú ẹ báyìí?
Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dẹ̀ ń sọ owó iṣẹ́ business ṣá, mo fẹ́ sí mo ló ti tó olóògbọ́ ẹ business ló fẹ́ lọ ṣe, mo dẹ̀ sọ pé kò ṣọ́ra ẹ, mo bó ṣe ba ojú ẹ jẹ́. Ta ló ṣe lè fún ẹ báyìí sí?
Frame ọwọ́ yín yẹn dẹ̀ nice gan. Ẹ máa like ẹ, tẹ́ bá mo máa fún yín ní good price.
Ẹ náà mo wò ó, look nice.
Very beautiful, and even this. Ẹ really.
Àǹtí ṣe wà ókè.
Ah, àǹtí, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, Junior. Excuse me, ẹ jọ̀ọ́.
Oh.
Ẹ káàbọ̀. Ẹ dẹ̀ ti ní nice things gan sí i o.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó tún ti ń ranjú, ọ̀lẹ olè, ó tún ti ń ṣojú bákan bákan, èkùrọ́ ló wá rà, ọmọ ẹran tún ti ń wọ̀gbà o.
Bring it, Junior. Àwọn towels yìí náà dẹ̀ nice o, imported ni ṣẹ̀ṣẹ̀.
Ṣó soft dáadáa ṣá?
Very soft, very soft.
Ó lè máa absorb omi.
Ẹ mọ̀ pé ìpín ra nǹkan tí ò dá lọ́dọ̀ mi.
Ìgbọ́n tó jù.
Àwọn albums yìí dẹ̀ nice o.
Ah, ẹ wò. These are imported albums. A ṣe kó wọn wọlé gan ni.
Ó jẹ́ kí n mélẹ̀.
Ẹ ṣe.
Èló lówó mi?
Gbogbo yín jẹ́ 15,000.
O lè bá mi gbé bẹ́ẹ̀. Fún mi lè dá mi ṣe. Ẹ ṣe gan. Ẹ gbọ́. You know, say bye bye.
All right, Junior. Say hello to Daddy for me.
Wá bọ́ ẹ ṣe gan.
All right, ẹ ṣé o.
All right.
Adé tún máa expect yín soon o.
Ẹ má worry, very soon.
All right. Uncle, ṣé àwọn méjì yẹn dẹ̀ lẹ fẹ́ pick?
Ẹ bẹ́ẹ̀ ẹ bọ̀ mo ń bọ̀, mo ń bọ̀ sí, mo ń bọ̀.
Ó tún ti ń ranjú, ọ̀lẹ olè, ó tún ti ń ṣojú bákan bákan, èkùrọ́ ló wá rà, ọmọ ẹran tún ti ń wọ̀gbà o.
Ẹ̀ẹ́n. Ó wà rẹ̀ tó máa sọ fún ẹ pé kò panu dé.
20 minutes. Àní 20 minutes mo kàn ní báyìí ni. Mi ì rí èrè. Mi ò lè sọ̀rọ̀ báyìí, mo kàn ń wò wọ́n ni. Wo sórí ọmọ ẹ̀, ọmọ tó mú dání, tó bá rí pàǹtí tó jù sọ́rùn, ó yí tí.
Ó ga gan o.
Ẹrù ńlá ni. Mo ṣọ́ọ̀bù tí wọ́n bá dé black market kò less than 70 bill. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ báwo ni wọ́n ṣe mọ̀ pọ́ mọ́ ẹni?
Èyí sọ pé bí wọ́n ṣe lọ tán, mo lọ bá get wà ní supermarket yẹn tí mo bèrè lọ́yẹ̀ pé báwọn ṣe jẹ́, ó lọ máa wá síbẹ̀ regularly pé ọmọ ẹ̀ ni.
Good start nìyẹn. Gbà bẹ́ẹ̀, perfect start.
Wo ọmọ yẹn nà mí pa o. Ó nà mí pa ni.
Ọjà ńlá nìyẹn o.
Àwọn arọ́ǹsẹ̀ ẹ̀ ní ṣá. Màá láti rọ́ǹsẹ̀ ni.
Ẹ kóòdù wo ló wá fẹ́ lò fún?
Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo ọ̀lẹ wò ó.
Undertone máa lò fún.
That's the best.
Undertone.
Undertone ni kò lò fún mi.
The most sticker.
Wà á débẹ̀.
Ọgbọ́n ọba ọgbọ́n.
Wà á ṣe lẹ́wà níbi. Ìyàwó yìí 10%.
Ẹ ah, for sure.
Wà á ṣe eré wà á Wà á ṣe eré ẹrù ti sọ.
25 sórí ọ̀dọ̀ 15. Ọgbọ́n sọ̀kalẹ̀ ní kówó dẹ̀ ga sókè díẹ̀ sí.
Tó mọ̀ kí ló ṣẹlẹ̀, àwọn pípì nǹkan ọ̀hún gbórí wọlé ni.
Ọmọ ẹrù tí wọlé o, orí tí mo takú tì.
Ẹ ká rí wọn.
Kàríkàchọ́ lọ́lẹ̀ ń bá kiri, oníṣẹ́ ń ṣiṣẹ́.
Ah, uncle, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta, ẹ dẹ̀ ṣe wọn ọjọ́ ṣe like àwọn frames yẹn.
Ah yes, wọ́n wà very nice.
Alright, tẹ́lẹ̀ mú fún sisi yẹn ńkọ́? Mo sọ fún yín pé wọ́n máa like ẹ̀ gan. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan.
Ṣé ò dẹ̀ sí tá a rí yín o, kílẹ̀ tí wọ́n bá wa rà lénìí?
Ẹ I know, ìkan tó kàn ṣẹlẹ̀ ni pé mo need help kékeré.
Really?
Ẹ ìgbà tí mo ń rajà ń bíjọ yẹn, I mean the frames, lady kan wọlé pẹ̀lú ọmọ kékeré kan.
Níjọ́ tó, okay, aunty.
Bẹ́ẹ̀ni, ẹ jọ, ṣé ẹ ní idea ibi tí wọ́n ń gbé?
Mi gbọ́dọ̀ parọ́ fún yín, mi ò mọ̀, mi ò ní any contact address wọn kankan lọ́wọ́.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo find out later pé schoolmates ni wá, but right about that time tí wọ́n wà níbí, mo tètè click.
Oh.
Ìgbà tó ń lọ tán ni mo ṣe click. Ẹ rí i pé mo sọ pé mo fẹ́ lọ ṣe nǹkan ta. Bàtí mo fi data, unfortunately, wọ́n ti drive off. Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìyá, mi ò mọ̀ wọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ. The only information I have about her, ìjọ́ kan tí wọ́n wá síbí, àwọn àtọ̀rẹ́ wọn náà pàdé ń bíbá yìí náà ni, and she mentioned that bóyá wọ́n ń gbé Magodo.
Oh.
And you know Magodo is very big, so I can't say precisely pé ibi tó ń gbé rè.
What about the phone number or something?
No, mi ò ní nọ́mbà. The only wọ́n kàn máa ń wá bí wá rajà náà ni, mi ò mọ̀ wọ́n jù bẹ́ẹ̀ yẹn náà lọ.
Mo kàn feel pé ká ríra náà ni, but tọ́lọ́ bá la máa ríra, máa ríra, no problem.
Well, that is why wọ́n máa ń wá sí ibà regularly, so tẹ́yìn náà bá ń patronize wa regularly, ẹ meet wọn one of these days.
Ṣé ajé wọn ṣá?
A dúpẹ́, Olúwa ṣeun, àṣàrẹ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. All right.
Okay.
Ẹ ṣé.
Àyọjú sí yẹn yìí.
All right.
Ó tún ti ń bá kan bọ̀ ó, ó di aláàárín kiri, ó wà ń tí ó sọnù kiri. Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè wò ó, ọ̀ṣọ́wù ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá. Ojú bá kún fírí ọ̀lẹ ájálè, kámú kànmọ́kàn kò lè tán lọ́wọ́ wọn. Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè, ọ̀ṣọ́wù ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá. Ojú bá kún fírí ọ̀lẹ ájálè, kámú kànmọ́kàn kò lè tán lọ́wọ́ wọn. Kàríkà chop lọ́lẹ̀ ń bá kiri, oníṣẹ́ ń ṣiṣẹ́ ọ̀lẹ́sùn ó ń ṣe bí ọba, ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ kó ṣáà ti tó o lọ́wọ́ o. Kílẹ̀ jẹ́ kó alright sàlọ̀lẹ̀ ń bá kiri. Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè, ọ̀ṣọ́wù ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá. Ojú bá kún fírí ọ̀lẹ ájálè, kámú kànmọ́.
Ẹ wo, all right, all right. Ẹ ṣáà mi ṣe pé mo rí gbogbo ẹ̀ gbà. I'll get back to you, ṣé ti gbọ́? All right then, bye. Ah. In fact, mo wà òkè, má bínú. Àwọn ọlọ́jà mi mo kún bá sọ̀rọ̀ lórí fóònù látàárọ̀ lájọ́ ń fa wàhálà. Kọ́ bá mi clear ẹrù mi ní wàhálà wà pọ̀ tó tó yìí. Container mélòó náà ni? Just mẹ́rin, four containers péré. Tí container yẹn bá pọ̀ jù báyìí lọ ńkọ́, olúwa mà ní hypertension mà ní.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Àwọn ọjà tèmi náà request fún wọn ò supply mi, ọ̀rọ̀ wọn ti wá sú mi báyìí. Ọ̀rọ̀ wọn ti sú mi.
Well, in fact, tó dàbí nǹkan tí màá ṣe ń sìn ni pé mo máa need àti change clearing agent mi. Mi lè ní hypertension torí pé mò ń tajà náà.
Bọ́láńlé, níbo ló tẹ̀ sọ pé Bánjí lọ náà?
Ṣé Bánjí kan náà?
Bẹ́ẹ̀.
Italy ní Bánjí wà ń sìn.
Italy? But ó land sọ fún mi pé wọ́n lọ náà.
Really, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ó pè mí lánàá. Àná lèmi àti ẹ̀ sọ̀rọ̀ last, so ìgbà tó fi máa Pè mí yẹn, ó sọ fún mi pé òun lọ sí Italy láti Holland, pé òun dẹ̀ ti ń rí òun relocate lọ síbẹ̀ ni. So obviously Italy ló ń gbé ń sìn, so nítorí ẹ̀ ni mo ṣe.
Bọ́láńlé, tó bá ń tàn ẹ́, má tanra ẹ̀, má tanra ẹ̀. Bá ń ṣe tó yẹ pé màá má rì ní weekend tó ń bọ̀ ẹ̀ ló ń sọ pé ẹ ó lọ Italy, ó lọ Holland. Má tanra ẹ̀ o, má tanra ẹ̀ rárá. Gbà kó gbà.
Mo ṣe fàájì díẹ̀, ọkàn lọ bá mọ̀mí mọ̀mí yóò ṣe fi mọ̀mí lẹ̀ lálẹ́.
Ah, Franco, Franco, tí mi ò bá lọ ẹ̀ṣẹ̀ mi. Look, Franco, mi ò gbọ́dọ̀ disappoint mọ́mí. Mo láti fún mọ́mí ní special treatment. Jẹ́ kó yé ẹ já sí i.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Look, officially mi ò gbọ́dọ̀ disappoint mọ́mí.
Ó ní pẹ́ ṣá.
No.
Franco. That's the I like it. That's the I like it.
Franco.
Man. Ẹ kí ló happen?
Ó fẹ́ lọ ní mọ́mí mi kò lè dúró ṣe fàájì.
Sọ́kọ́ lọ́hùn.
You guys, ẹ farabalẹ̀. Ṣé ni mọ́mí ń dúró dè mí sí? Mi ò dẹ̀ gbọ́dọ̀ disappoint mọ́mí. Mo gbọ́dọ̀ fún mọ́mí ní official treatment ẹ̀. Mọ́mí deserve ẹ̀ o. Màá dé you guys.
Ọmọ ọmọ mi.
Gbogbo master.
Franco ló kí ló ṣẹlẹ̀?
Náà kò sí rẹpẹtẹ.
Àá fẹ́ dókè lọ́hùn yẹn náà.
Ṣé àwọn girls yẹn kún mẹ́rin ṣá?
Wọ́n ya pa gbogbo fàájì lọ.
Ọlọ́run confirm.
Jáde jáde.
Pàdí mi, jẹ́ ká wọlé.
Franco! Franco ṣá. Parí iṣẹ́, parí iṣẹ́, parí iṣẹ́.
Online. Ẹ confirm.
Ṣé mo lè join?
Èmi kọ́ ni mo ní bá.
So why ti ṣe jẹ́ pé wọ́n kọ́ ló jókòó síbi?
Irú silly question wo nìyẹn? Wo, adult ni mí. Èmi nìkan dẹ̀ ni mo dá wá síbí báyìí. Tí bá need company, mi ní dá wá síbí báyìí.
Anyway, that makes two of us. Torí èmi náà máa ń like nǹkan wá sí club once in a while, kí n take a drink or two, kí n dẹ̀ lọ sùn. Orúkọ tèmi ni Francis. What's yours?
Why tó ṣe fẹ́ mọ̀?
Francis. Kí ni? Francis rí bóbìnrin sọ̀rọ̀.
Ní dúró ní sùúrù.
Mr. Francis. Tó bá jẹ́ pé òun try láti chat me up, my dear, kò lè work because ṣorí bó ṣe rí mi, I am not interested. Read my lips. Mi ò wà interested.
Nice lips. Sorry, sorry. Okay. No name, but number and call. No, no, no. I'm a busy man too. You know, sábà pay off regularly there. I'll just call you once in a while. Like once in a while.
Tó bá jẹ́ máa get it off my back. 23161160.
231
And
61160. Thank you, thank you.
Okay, let me drop you.
Mo ti sanwó drink mi, so má padà.
No, let me walk you now. Yeah, baby.
Kí ni gbogbo rubbish ẹ̀? Ta ló kí ni gbogbo nonsense ẹ̀?
Wá, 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 wá. Kí ló ń ṣe ẹ́?
Kí ni gbogbo rubbish ẹ̀?
Mo sọ fún ẹ pé tó bá ti rí mi tí mò ń ṣe anything, bí o move sábà mo bóbìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ, kó máa fọkàn balẹ̀, kó fara balẹ̀, kó wọ́n fẹ́ ṣe náà kó tó máa fara ya.
Ok, kí ló fẹ́ ṣe?
Ó ṣàmọ̀ irú nǹkan tá à ń ta sí náà lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tá a need. Mo fẹ́ díṣẹ́ ẹ̀ nìyà ọmọ yẹn, ẹrù ni, ẹrù ni mo ti ń peruse ẹ̀ tẹ́lẹ̀, ẹrù ni bàbá ẹrù.
Francis, ó tún ti bẹ̀rẹ̀. Ìbídùn sórí, o ò sọ anything, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Ṣáàṣọ rẹ̀.
Ṣé kò ní pí ẹ tí iṣu like 5 million tó bá yọ sí account wa?
Ìwọ ló mọ̀ sótó rẹ̀ ló ṣe fi mí lẹ́nu club àbí? Ó yá. Mi tún lè fi ẹlẹ́ kó tún ló fẹ́ de iṣẹ́ wèrè mi. Ó yá, wọlé wọlé wọlé.
Yes, ma.
Franco.
Demo.
Jọ torí Ọlọ́run, Frank. Iṣu yìí bá mi dá padà nígbà tó promise o. Èmi náà fẹ́ fi de iṣẹ́ kan níjọ.
Ah, ó ṣe gan, ó ṣe gan. Mo yẹ promise yẹn, mi ò ní fail, ṣùgbọ́n tí bá dẹ̀ máa dá padà with interest ni.
Ah, so theory ti parí, practical ló kù báyìí.
Ah, àti parí theory nìyẹn. Practicalize ló kù.
Franco, ta ló fẹ́ fi tiẹ̀ jọ?
Bí bá mi síbẹ̀ ẹ̀ ṣe.
All right, sir. This is your key, sir. Thank you. Welcome, sir.
All right. All right. Ẹ ṣé. It's top good. Oh, that's in my life.
Hello?
Báwo ni, baby? No, mo kàn ní kí n check out ni. Báwo ni ṣe business ń lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n mo busy seriously these days. Seriously.
Anyway, mo kàn ní kí n béèrè bóyá wà less busy so that wàá lè check mi ní hotel tí mo lodge sí.
Area àbòlò tẹ́lẹ̀ yẹn wà nù?
Hotel kan ní area Magodo ni.
Oh, Magodo. Ah, inú area yẹn náà ni mò ń gbé.
Ah.
Same hotel? Oh, in fact, kò tiẹ̀ jìnnà sílé mi ṣá.
Ah.
Anyway, mo busy gan sìn.
Okay.
So, màá pè ẹ́ ọjọ́ tí n bá ti less busy kó lè mọ time àti ọjọ́ tí mo máa wá.
Okay, mo máa expect it.
Okay. Take care. Bye.
All right.
Iṣẹ́ ni kò lè ṣe o.
Ọmọ Bọ́láńlé, kí ló ń ṣe ẹ́? Ṣé kì í ṣe pé mo ti ń yóò fẹ́ bọ̀bọ̀ ìṣá? Ó dàbẹ́ o. Francis. Bọ̀bọ̀ náà dẹ̀ bá dùn. Ó wà handsome. Bọ́láńlé, stop ẹ̀, stop ẹ̀. Má fi tiẹ̀ kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni o. Tiẹ̀ yé mi.
Ẹ Bọ́láńlé, mo ti get ilé kan ní area kan tó dé wà pa gan. Wọ́n dẹ̀ ní tó bá dọ̀la kí wọ́n á sanwó fún caretaker náà. A rò pé since o sọ pé ó better kí n máa save owó mi, kí n má máa náwó lótẹ́ẹ̀l mọ́, kí n kú gbalé kí n máa gbé ń bẹ̀, á better bẹ́ẹ̀, àbí?
Èló lówó náà?
1.3 ni for a year.
1.3 million?
Yeah.
Just one year?
Ẹ nà na area tí ó wà ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
But Francis, ṣé o believe pé 1.3 million yẹn ti pọ̀ jù fún one year flat?
Ẹ nà.
Francis, kò ń ṣe pé bóyá mo fẹ́ force ẹ láti ṣe anything àbí mo fẹ́ impose ara mi lé ẹ lórí. Èmi kò feel pé why don't you just move in with me? As in, kó move in pẹ̀lú mi, kájọ máa gbé temporarily, kò ń ṣe permanently. Ṣé o mọ 1.3 million yẹn, tó bá kó sórí project tó sọ fún mi pé òun ṣe yẹn, ó máa níbi tó máa dé now. You kò lọ kó 1.3 million fún agent kan fún flat for just one year.
Ah no, Bọ́láńlé, má lè ká ṣe bẹ́ẹ̀, mi fẹ́ inconvenience yẹn.
Francis, wo rí bí ẹni pé ọ̀rẹ́ tó ń help ọ̀rẹ́ kejì.
No, mo sọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé and gbogbo nǹkan tí mo ti experience rí ní tolóbìnrin yẹn dé, mi fẹ́ kó repeat ara ẹ̀ o. Jẹ́ ká má wọnú ara jù so that jẹ́ kó wà gradual, please.
Ṣẹ́ra ayé ọ̀lẹ àfẹ́sọ̀nà alágbárí.
Ṣé kò dà ká wọnú ara wa?
No, ó wà okay. Mo kàn fẹ́ kó jẹ́ kó má jẹ́ pé wọ́n sáré lábẹ́ gbogbo náà ni má lọ jọ́ lẹ́nu.
Ṣé wàá think about it?
Okay. A máa rò.
Àtúrọ̀ tàbí èlùbọ́, ọ̀lẹ olè ẹlẹ́nu dídùn, báwọ̀ pálábá bá lọ ségi, wàá rú kí oyin dé Ṣakí.
Démọ́lá ò dé take it easy. Kí ló wà létò yìí? Òun náà ni mò ń try, ó dé lóun ń bọ̀ máa tó dé. Wá tiẹ̀ sì jókòó tójú yọ ọlọ́pàá yìí. Ẹ́.
Jọkẹ́, tó bá jí ọ̀la ni Franco dé, ibi ìbàyìí ló máa bá mi.
Ọlọ́mọ máa jẹ́ káyàn orí wàhálà o, àbí?
Franco, Franco.
Ee, ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá pa?
Ọmọ à ń kíkí ẹ mẹ́, tọ́jú kíkí ẹ. Franco, ìwọ ó fi ìpòlè rubbish mi, ó fi ìpòlè rubbish mi, àbí kí ló tó ń ṣe báyìí? Ẹ ó gba mọ́tò, ó ti péjọ 3, ó sanwó káhàyà. Àbúrò ẹni tó ní mọ́tò wá bẹ̀rẹ̀ sí ní harass mi káàkiri, ó fẹ́ fi tiẹ̀ kó bá mi, àbí? Franco, kò make sense. Nǹkan tó ń ṣe yẹn kò make sense. Ṣùgbọ́n bá a mú kọ́kọ́rọ́ mọ́tò, èyí owó tèmi ó refuse láti san, èyí mọ́tò ò dá padà.
I might take it easy now. Máa fún ẹ lówó ẹ latest by 2 p.m. lọ́la. Máa ń ṣí mi now.
Ọmọ, story yẹn ti sú mi mẹ́rin, story yẹn ti ó ti sú mi. Bá a mú kọ́kọ́rọ́ mọ́tò sórí 2 p.m. tó dá yẹn, 2 p.m. tó dá yẹn, owó káyà jẹ́ kó pé, owó tèmi jẹ́ kó pé, àwọn mọ́tò lè mò ń mú lọ, ṣùgbọ́n fún mi kì í mọ́.
Ó kọ́kọ́rọ́ ìta ló lè kí tí ó tó yàn kó máa sọ̀rọ̀ síyàn. Ah ah. Ṣì rata máa ra ayò.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, 2 p.m. tó dá yẹn, owó mi jẹ́ kó pé, owó mọ́tò tó háyà jẹ́ kí yẹn náà pé, torí shit ló kó bá mi, ṣùgbọ́n fọ́kà.
Ṣótán. Ṣótán náà. Òun jẹ́ kí ẹni tí ò tó yàn kó máa sọ̀rọ̀ sí ẹ torí ó ti hit òṣì kan lu yahoo yahoo wèrè tó ń ṣe, àbí? Ó kò jẹ́ kó máa wá tọ́ sí mi lára. Wàá máa sọ pé kò click, kò click, bí mo bọ́tì wèrè tó ń tẹ̀ tí ó click. Ó kàn ń lu wọlé, òun jáde, àárín kankan àárí anything, fine boy looking stupid la kàn rí.
Ìwọ náà sọ̀rọ̀ sí mi nìyẹn o.
Wọ́n sọ̀rọ̀ sí ẹ o.
Anyway, ṣé àárín ìgbà táwa jẹ ṣá? Wọ́n ṣe gba everything nìyẹn o. Wọ́n náà bọ́ sí mi báyìí kí n bọ́ lẹ́nu mọ́tò. Bó tẹ̀ kó fẹ́ bá wọn ṣagídí, but later àti kan gbé ìgbàjú fún mi tó land mi ní 40 yẹn wo tí mo fi jáde ní mọ́tò mi mọ́ mo rìn. Wọ́n gba everything, kò sí nada lọ́wọ́ mi mọ́, including my credit card. Wọ́n gbé mọ́tò lọ.
Ìpẹ̀lẹ́ ọkọ mi, wo inú mi ti ẹ̀dùn mo ṣe ní ọba wọn ṣagídí, ọba wọn fa wàhálà. Olórí burúkú làwọn pípọ̀ yẹn, wọn lè fún wàrà àmọ́ wọ́n lè dá wàrà nù. Baby, tẹ́mi bá wà, ìrètí ń bẹ o. Wo, Sórí tí mọ́tò tó gbé lọ, ìwọ ṣáà jẹ́ kó máa gbé mọ́tò lọ. Orí burúkú ò ṣe ẹ́, gbogbo ìdààmú ẹ, gbogbo wàhálà ilé ayé ẹ lọ ti gbé lọ yẹn.
Àmì o.
Nǹkan ẹyọ kan tó dùn mí jù ní ti credit card ẹ. Well, advice mi fún ẹ ni pé kó pe bank ẹ, kó bá bank manager ẹ sọ̀rọ̀, kó bẹ́ẹ̀ block pin number ẹ so that mo ní lè ṣe any transaction lórí credit card ẹ.
But anyway, mi ti pe bank manager mi pé bàbá ló ṣẹlẹ̀ and ó sọ pé ó mọ ọkọ tó máa ṣe.
Okay. Pẹ̀lẹ́ baby, ṣé wọ́n ṣe lè ṣe ṣá?
No, at first mo ní a little bit of shock, but I was reasoning I'm alright.
Sure. Ẹ̀rù ti bà mí bó ṣe pé mi ò tí mo sáré débi báyìí.
Àtúrọ̀ tàbí èlùbọ́, ọ̀lẹ́ olè ẹlẹ́nu dídùn, báwọn pálábá bá lọ ń ṣèkì, wàá rúkì oyin dé Ṣakí. Ẹlẹ́nu dídùn, báwọn pálábá bá lọ ń ṣèkì, wàá rúkì oyin dé Ṣakí.
Okay, ó yé mi, ó yé mi, ó yé mi. But you see, very question kan lọ́wọ́ ẹ̀, club wo ni wọ́n support wọn?
Club méjì ni mi support.
Ah no, mi ò gbà yẹn o, láíláí. Àwọn ṣe wọn support clubs méjì. Okay. Àwọn clubs méjì wo ló support?
Ní kan fún international, ní tẹ̀tún ní kan ní Nàìjíríà.
Ẹ̀ ó ṣe yé mi sí ni, so dárúkọ méjì kí n gbọ́.
Arsenal fún international àti Bayern Football Club ní Nàìjíríà.
Bó tẹ̀ ṣe kọ́ dárúkọ Arsenal yẹn, ayé àkọ́dáná ó kọjá sí ni àti di pálí yẹn for life. Ṣó ti yẹ sọ́kàn tó ṣe like àwọn clubs méjèèjì yẹn náà?
Wọ́n máa ń play láti 10:30 ni, then wọ́n máa ń score dáadáa.
Ha, so bó ṣe wà á sí Gunners for life yẹn àbí? Gunners.
For life.
Bọ́. Ah.
Ẹ wo, big gunner, little gunner, oúnjẹ ti ready. Á dà kẹfì kan tẹ̀ ń ṣe sílẹ̀, ẹ kọ́kọ́ suspend football yín yẹn náà kẹ́ wá jẹun because oúnjẹ tèmi ò gbúdọ̀ tutù.
Okay.
Àgbà ibi ló máa bá mi ilé làpò tí ń jókòó déjì á bá mi bí. Francis, kí ni gbogbo rubbish? Kí ni gbogbo nonsense tó ń bá mi fà yìí, Francis? Wọ́n fi mí sílẹ̀ ilé for the past one month. Mò ń dá sùn, mò ń dájí. Francis, òun wá pípọ́n ojú mi, wàá jẹ́rìí pípọ́n ojú mi, Francis. Ṣùgbọ́n.
Bójókẹ́, ní sùúrù náà. Sorry, in the first place, nǹkan tó wá ṣe mi láìpẹ́. Nígbà tó wá yẹn sìn, tí ọmọ ẹ bá lọ rí èmi àti ẹ̀ ń bí ó fọ́ṣẹ́ nìyẹn finally. Àdèjọ sọ kí ni ká tó bẹ̀rẹ̀ ni. Wàá ṣe díẹ̀ ni, wàá ní sùúrù. Ó mọ̀ pé àtẹnimẹ́ni kò tó àtànàmánà ni. Ìgbà díẹ̀ ló kù náà, ní sùúrù. Yeah.
Ṣé wo ètò gbé sílé ó lè gbàrú ẹ̀? Ṣé ó lè gbàrú ẹ̀, Francis? Francis, wá kàn ṣe sí ọ̀rọ̀ yìí or else máa ba ogbó plans ẹ̀jẹ̀, máa fọ́ ogbó kí ẹ o. Ọkà máa fọ́ o. Wá kàn ṣe sí o. You know me say I know well o, you know, you know.
Okay. Kí ni nǹkan gan-an tó fẹ́ kí n ṣe é sìn?
Very good. Máa fún ẹ l'option méjì. Either kó wá bí ṣe máa gbénu lé ẹ pẹ̀lú ẹ, or kó kó ẹrù ẹ kó padà wá sí ilé tó ti ń gbé pẹ̀lú mi tẹ́lẹ̀. Torí mi mo business wèrè tó ń ṣe tó tó yìí. Mi wo wèrè tó ń wá tó tó yìí. Or else wo ọkà máa fó. Francis máa da ògbó plans ẹrú gẹ̀ẹ́ á gbọ́wọ́ sọ̀pù.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Okay. Má wá kan ṣe sí.
Ó better kó wá nǹkan ṣe sí. Mo fún ẹ ní just a day láti wá nǹkan ṣe.
Wo, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàá láti.
Ó máa jalè afurasí.
Jọkẹ́. Jọkẹ́.
Lè kún ọ̀lẹ gbówó òyìn bá sọnù ọ̀lẹ ní ẹ kọ́kọ́ bí. Ẹ wá wo ọ̀lẹ.
Àjíkẹ́ Ọ̀kín, mo rí i pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, o sì ti ṣe ohun tí mo ní kó ṣe. Lágbọ́rọ̀ Ọlọ́run, ọmọ á gbọ́ síwọ náà lẹ́nu lẹ́yìn ọ̀la.
Àmín, mọ́mì.
Àmọ́ mo fẹ́ béèrè àwọn nǹkan kan nípa ọmọkùnrin yẹn, mo mean Francis.
Mo ń gbọ́ mà.
Àkọ́kọ́, ṣé o ti fi ọ̀rọ̀ ọmọkùnrin yìí lé Olúwa lọ́wọ́? Nítorí Olúwa ló lè ṣe ohun gbogbo. Òun lọ́ba lè wí lè ṣe, a lè ṣe lè wí, àrínúròde olùmọ̀ràn ọkàn. Èyí tá a pariwo sọ, bàbá mi ń gbọ́. Èyí tá a wí jẹ́jẹ́, ó ń gbọ́ bákan náà. Tó náà la ṣe gbọ́dọ̀ fọ̀rọ̀ wá lólúwa lọ́wọ́.
Mọ́mì, mo ti gbàdúrà lé lórí dáadáa.
Kì wá kí n ṣe àdúrà nìkan, bí kò ń ṣe pé kólúwa kó tọ́ wa sọ́nà ní pàtó lórí ọmọkùnrin náà.
Mọ́mì, ká ní kí n ṣe pé àdúrà tó gbà ni, Ọlọ́run ò ní darí irú ọmọkùnrin wá sọ́dọ̀ mi o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìkejì, ṣé kì í ṣe wípé ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ yìí, ṣé kì í ṣe pé ó ń gbé lọ́dọ̀ ẹ̀? Nítorí kò tọ́nà kí ọkọ kó wá bá ìyàwó.
Mọ́mì, kí lẹ rí tẹ́ ṣe wèrè bẹ́ẹ̀?
Àṣà wa pàápàá ò tiẹ̀ gbà láyè kí ọkọ kó wá máa gbé nílé ìyàwó ẹ̀. Bákan náà, mo mà tún ro kinní kan wípé bóyá gbígbé tán wá ń bẹ́ ẹ gbé, ó lè jó òun ló ṣokùnfà sísá lọ tán máa ń sá lọ.
Ah, mọ́mì, ṣé tí ọjọ́ tẹ wá sílé mi ẹ bá Francis níbẹ̀? Ẹ wò, Francis ò gbé lọ́dọ̀ mi o. Ó kàn jẹ́ pé lọ́jọ́ tẹ́ ẹ̀ ń sọ yìí, ilẹ̀ ti ṣú jù, kò dẹ̀ lè lọlé lọ́jọ́ yẹn, torí ẹ̀ ló ṣe sùn lọ́jọ́ kejì.
Mo kàn ní kí n pe àkíyèsí ẹ sáwọn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni o.
Ẹ ṣé mọ́mì, ẹ wò, mo ní important meeting tó yẹ kí n attend. In fact, mo ti late seriously.
Ó ti yá nìyẹn.
Ah, bẹ́ẹ̀ni.
Oh, honey, já consider it.
But my dear, wo girl yìí láti irun orí ẹ̀ títí dé èékánná ẹsẹ̀. Wọ́n yẹn ẹsẹ̀ náà, wo bó ṣe dọ̀tí. Èmi ò fẹ́ni tó bá dọ̀tí nínú ilé mi o. Ah, tí mo ní ọmọ, máa gbẹ́ni tó dọ̀tí pẹ̀lú junior. No.
Madam, kódà kò sí nǹkan tẹ́ bá ní kí n ṣe tí mo lè ṣe. Mo lè pọn omi, mo lè fọṣọ. Kódà ṣe rí bí gbogbo bíbá ṣe rí, kò tó mi gbá láàrin ìṣẹ́jú 10. Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Wèrè wo? Wèrè wo? Kí ló dé tó da ìkóbo ilẹ̀kùn báwọn? Tá lọ béèrè?
Kí ló fariwo? Actually, mo rí advert pé ní ìdánmọ̀dán bí mo dẹ̀ wá pé ẹ lè gbà mí.
Bàbá Adédè ọmọdọ̀, ṣé bí ìwọ tó múra bí alága kanṣu yìí náà wá ni?
Èmi? Actually, mi ní business pẹ̀lú yín. Ọ̀gá yín, madam yín ni mo ní business pẹ̀lú. Ẹ sọ fún wọn pé mo fẹ́ ṣiṣẹ́ ọmọdọ̀ bí.
Kò sáyè, wọn fẹ́rù rẹ ní.
Àbí kí ló fa ìbò rubbish? Àní madam ẹ mo bá níṣẹ́.
Tó kọ̀.
Ẹ jẹ́ kí n rí madam yín jàre, wọ́n lọ ṣì.
Ẹ wá máa wọlé ńgbà náà, bóyá bíbá jẹ́ lé bàbá rẹ.
Àbí kọ́ má gbà mí lọ́mọdọ̀.
Mi ìfẹ́ onídọ̀tí inú ilé mi, mi lè stand ìdọ̀tí and you know it. Ó mọ̀ náà, ọmọ mi wà bíbẹ̀. Àjàní.
Ẹ rí màmá.
Ìwọ àti tani lẹ́nu gate?
Wèrè kan ni ló dá ìkóbo lẹ̀kùn ló lóun wá sí ọmọ ọ̀dọ̀ ní.
Wo, jẹ́ kó wọlé, please.
Wọ́n ní ẹ wọlé. Kí ló ṣe tó kó màkàrónì sórí?
Ẹ káàsán sir, ẹ káàsán.
Ẹ káàsán.
Báwo ni?
Ìwọ máa lọ, má worry, drop gbogbo bá ṣe lè contact ẹ fún gateman, I get back to ẹ.
Ọ̀dà madam, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé.
All right.
Okay.
Láti bo ẹjọ́.
Actually, mo wá fún interview house help, ọmọdé mi.
House help.
No, house help yẹn ò mean receptionist o. Ọmọ ọ̀dọ̀.
Mo mọ̀ sá, ọmọ ọ̀dọ̀ ni mo wá fún.
Ṣé belt ló lò yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣó ṣe tú?
Bẹ́ẹ̀ni.
Jọba mi tú.
Kí n tú belt.
Bọ́ earrings ẹ̀ náà.
Kí n tún bọ́ earring.
Ẹ̀gbà ọwọ́ tó lò yẹn, bá mi bọ̀. Ó ti ń jọ́bọ̀ díẹ̀díẹ̀. Sórí díà, ọmọ ọ̀dọ̀ tó lè fi apá ẹ̀ méjèèjì ṣiṣẹ́ làwọn wá nínú ilé yìí. Tó bá wọnú ilé yẹn, ojoojúmọ́ la máa ń fọ gbogbo ilẹ̀ inú ilé mi torí mi lè stand ìdọ̀tí. Ẹni tó lè fọlẹ̀ dáadáa every day, ẹni tó lè tún kitchen ṣe, tó lè fọ pot mi tinú tẹ̀yìn, tó máa dáná, ẹni tí ó lè fọ toilet, bathroom. Ṣé gbogbo àwọn flowers tó rí ní ìta yìí bíi babies mi ló jẹ́. Ẹni tó máa lè tún wọn ṣe, water wọn, tó máa make it clean and tidy. Then mo ní beautiful baby kan nílé, ẹni tó máa lè fọṣọ ọmọ mi, tó máa fún lóúnjẹ lásìkò, tó mọ̀ ìgbà tó yẹ kó ṣeré, ìgbà tó yẹ kó sùn. Irú èèyàn bẹ́ẹ̀ ni mò ń wá. Ṣó dẹ̀ feel pé o lè ṣe gbogbo orúkọ rẹ̀? Because àwọn ọmọ ọ̀dọ́ wa nínú ilé yìí, aago 4 ìdájí ló máa ń jí, àwọn dẹ̀ ló máa ń gbẹ̀yìn sùn bí 11:30, 12, because mi lè stand ìdọ̀tí for one second.
Mo lè ṣe mà, kí n ṣáà ti máa gbénu ilé pẹ̀lú yín, mo lè ṣe.
Are you sure?
Bẹ́ẹ̀ ni sir.
Ó girl yìí náà, èmi ò believe pé lè ṣiṣẹ́ o.
No, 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 no. Báwo bó ṣe dress o? Ó lè jẹ́ pé ìṣèlú kan lọ́wọ́ pé kò neat wá síbí. So that I lè impress wa. Ó mọ ibi tó ń bọ̀ náà. Then again, máa wo bí òyìnbó ṣe dá ṣáká lẹ́nu ẹ̀. Àwọn ọ̀rọ̀ kankan tó sọ lóyìnbó, wàá mọ̀ pé ó dà yẹ kó kàwé díẹ̀. Á pay junior now. Ó neat. Ó ti lè communicate, that's all. Let's try. Kàn try ẹ̀ tó bá dẹ̀ ti mess up, á lè lọ.
Okay, nítorí tiẹ̀ ni o.
Yeah, that's my baby.
My dear, ìgbà wo ló feel pé o lè bẹ̀rẹ̀?
Ah, tẹ bá ní kí n máa kẹ́rù mi bọ̀ immediately, kí n máa gbé pẹ̀lú yín, mo ready ma. Anytime tẹ bá fẹ́ ni ma.
Anyway, tó bá ti ń lọ sí kó drop gbogbo bá ṣe lè get contact ẹ pẹ̀lú gateman, I'll get back to ẹ.
Ẹ ṣé gan ma.
All right.
Hello.
Dinner náà.
It's all right. Mama cook. Abi.
Francis.
Yeah.
Check ₦1 million to be ó ti ready.
Sure?
Yeah.
Ah, thank you very much. Àbí mi lè dúpẹ́ lọ́wọ́ ẹ jù bẹ́ẹ̀ lọ.
Anything for you, Francis.
Àbí ah, wo má bínú pé mo stress ẹ o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn iṣẹ́ tí mo ṣe, mo tie owó down sí a lot of places, that's why. If not, èmi lè kí sàn.
Baby, oh, you need that to worry now.
Yeah.
I'll do anything for you.
I know, baby. Thanks. But sorry, má gbàgbé àti bá mi fi check yẹn sínú bag mi lọ́la tí màá lọ sí Abuja.
Abuja kẹ̀? Ó sọ fún mi pé ó máa lọ sí Abuja náà.
Oh, that's right. Ọjọ́ tó ṣẹlẹ̀ ni pé àwọn investors yẹn, Abuja ni base wọn, so wọ́n ní Abuja ni kí n mú owó yẹn wá. But there's something máa fẹ́ kó reckon pẹ̀lú. Ṣe mọ̀ pé wọ́n lè béèrè fún cash tó máa dán, so orúkọ mi ni kó wà lórí check, kì í ṣe company name wọn.
Orúkọ ẹ náà ni mo kọ sórí check.
Okay. Okay.
Sọ fún mi pé wọ́n á dé kò dé.
No problem.
See. So, kò mọ̀ ṣe pé ó bá mi. Kí ni gbogbo rubbish tí ọmọbìnrin yìí ṣe náà?
Sorry, ẹ má bínú ma.
Orí ọmọ yìí ò pé o. Ó mọ kọ́kọ́ sórí ẹ̀ burú ni. Ordinary drink ló dà tí ó dẹ̀ ta sí mi lára, ó dà sọ́kọ mi lára. Kí ló máa ń ṣe ìyọmọ anú ara nu gbóyìn náà tẹ́ bá ti wá sínú ilé ọlá ẹ máa máa misbehave. Ọmọ lẹ́lẹ́ mà ní ẹ o. A ní kakọ̀ ọ̀rá túṣẹ́ ọ̀ka gbé sórí bed. Àfìgbà tó ní pé irọ́ irọ́ orí ẹni ló fẹ́ máa sọ fẹ́ máa jábọ́. Ọmọ oko burúkú wọ́n máa ṣe bí ọmọ tí ò jọ bẹ̀rí tó ń jẹ́ posáyà. Kí ló ń worry ẹ?
Gẹ́ àkókò rà kúrò níbí jàre.
Baby, ṣé tí máa fọ etí girl ṣé mo jẹ̀bi?
Ó jẹ̀bi náà.
Tí máa fọ etí ẹ̀ ṣé mo jẹ̀bi?
Nuisance.
Kúrò bí ìjà yẹn ló máa ṣe àpà.
Kò dé mo ṣe kọ̀kọ́ ṣe o, ọlọ́wọ́ kẹni, nothing kò lè ṣe nínú ilé yìí. Kó dájú kó dà tì.
Ó máa láì kó máa gùn, a máa fẹ́ máa catwalk. Ṣé o rò pé wọ́n kàn déédéé mọ̀ ni? Bí tó bá ti ń catwalk lẹ́sẹ̀ máa tà sí tó máa ṣe nǹkan tó yẹ kó ṣe.
Wọ́n máa dànù àwọn ọmọ ọ̀dọ́ oníranú bó ṣe máa ṣe bébí sọ̀rọ̀.
Wo gbára mi ti lọ.
Sorry.
Irú nọ́ọ̀sẹ̀ tó lè ṣe báyìí. Tẹ̀ láì orúkọ báyìí ìjà. Ní ìlú jábọ̀ létí ẹ̀.
Kàríkà chop lọ́lẹ̀ ń bá kiri. Oníṣẹ́ ń ṣiṣẹ́ ọ̀lẹ́sùn ó ń ṣe bí ọba. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ kó ṣáà ti tó o lọ́wọ́ o. Kílẹ̀ jẹ́ kó ọ̀ra ìsìlọ̀lẹ́ ń bá kiri.
Baby.
Rubbish wo nìyẹn? Irú nonsense wo nìyẹn? Ẹ ojú ṣé gbogbo nǹkan tó jẹ́ kójú mi máa rí lórí pé owó ìwúwo owó ìṣà ẹ máa súnmọ́ra, ẹ máa fà lápá, máa fà nítọ́, máa fà lẹ́kẹ̀ẹ́, máa kí sẹ́nu ẹ̀yìn. Òun jẹ́ kójú mi máa rí ìkúrè ojú kò sí òun gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí mi, yóò lè ṣe anything sí i. Máa sọ my baby, my baby wèrè wo.
Báwo ló ṣe ń ṣe báyìí náà, Àjọkẹ́? Wọ́n pé tí máa lọ ń gbèsè yẹn bẹ́ẹ̀, ó máa lọ máa wò pé bí nǹkan wà láàárín wa ni. Mi ì dẹ̀ fẹ́ kó mọ̀ tó ti yẹ. Àbọ̀ ó yẹ kó mọ̀ kíní kan ṣá pé kò possible kí n love ẹlòmíì níbi tí wọ́n wà. Báwo ló ṣe ṣe báyìí? Ìwọ náà mọ̀ pé mi ò lè love ẹlòmíì.
Jọ fi mí sílẹ̀ jàre, ló ń ṣe wọn máa hug, wọn máa fẹ́ sí, wọn máa ṣe rubbish and nonsense, àwọn sọ pé ò lọ́ọ̀bì wọn. Àkóṣe kókó ló ṣe ẹ̀fọ́ tàbí lọ bá girlfriend.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Francis, fi mí sílẹ̀. Pàkíwé o.
Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè wò ọ̀ṣọ́wó ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá.
Yes.
Ojú bá kún fírí ọ̀lẹ ajalè, kámú kànmọ́kàn kò lè tán lọ́wọ́ wọn.
Okay.
Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè, ọ̀ṣọ́wó ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá. Ojú bá kún fírí ọ̀lẹ ajalè, kámú kànmọ́kàn kò lè tán lọ́wọ́ wọn. Kàríkà chop lọ́lẹ̀ ń bá kiri. Oníṣẹ́ ń ṣiṣẹ́ ọ̀lẹ́sùn ó ń ṣe bí ọba. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ kó ṣáà tó.
Ṣé bẹ́ẹ̀ mi, bẹ́ẹ̀ mi, ó ti dá bẹ́ẹ̀ mi sílẹ̀, ó ti dá bẹ́ẹ̀ mi sílẹ̀, bẹ́ẹ̀ mi ti bẹ̀rẹ̀ wọlé yé, ó ti dá sílẹ̀. Wọ́n ṣe fọ́fọ́ fí mi. Ẹ́ kí ló dé? Kí ni mo gbà nígbà ìwọ ọmọ olórí burúkú, ìwọ ọmọ ojú ọ̀nà alárí ọmọ ọmọ ìlú ìwọ kò ní ẹbí kò nára kankan. Ọmọ fẹ́ ní anything. Wọ́n bá yẹ fọ́ perfume tí mo rà bọ̀ láti Italy. Ìwọ ọmọ burúkú ọmọ iṣẹ́ ọmọ mọ́, kí ló dé? Èmi.
Kí ló dé? Kí ló dé?
Ẹ mo ṣe mistake for perfume wọn ni mo dé ti bẹ̀rù nǹkan má bínú.
Wo ojú burúkú wo ló fi ń wò mí yẹn náà?
Mo ṣe wọ ẹ out. Mo ṣe díjú yẹn jáde kúrò bí sísìn. Out!
Francis, mi lè stand ọmọ ìmọ̀. Irú yẹn.
Wà láti take it easy ni because irú ọmọ ṣẹ́ bí kò gbé irú lè rí àwọn kan tó ń ṣe kò lè mọ̀, a máa ṣe mistake ni. It's a gradual process, a máa jẹ́ kó learn náà ni. Ṣùgbọ́n.
Francis, kírú ọmọ yẹn kó máa pa kurukuru mọ́ mi. Ọmọ tẹ́mi ń bọ́ nínú ilé tí mo fowó ara mi kọ́. Irú ọmọ tí ò níran, tí ò nẹ́bí, tí ò nára. Illiterate for that matter. Baby, mo perfume tọmọ ìfọ́nà. Italy ni mo ti rà náà. Ọmọ yẹn tó perfume yìí cost mi ni.
Má worry, Ọlọ́run á pèsè owó wàhálà mi náà, kò sí big deal.
Àtijọ́ tọmọ yẹn ti dénú lé, wàhálà ni. Kò sí nǹkan kan tó mọ̀ ṣe. Tí kò bá fáwọn eléyìí, á fọ́ mi yàn lọ́la. Ó fọ́ perfume mi. Imagine kí cutlery máa sọnù ní kitchen mi gbọ́rú ẹ̀.
Hey, sorry. Sorry, má worry.
Bá mi lọ wọ̀n ẹ̀ o. Bá mi lọ wọ̀n ẹ̀ because mi fẹ́ nókun èèyàn lọ́rùn. Bá mi lọ wọ̀n ẹ̀ because there will never be a next time nínú ilé yìí.
Ah, well, ìwọ ló máa sọ fún mi all the time bí kí n take it easy pẹ̀lẹ́. But right now, máa lọ wọ́n ẹ̀, máa sọ pé last chance tó ní lélẹ̀. Thereafter, nǹkan tí mo máa ṣe, ìwọ náà máa bẹ̀ mí o, ó ṣáà mọ̀ mi. Mo ń bọ̀, máa gbádùn mi.
Kí báwo ló ṣe ń ṣe báyìí náà? Máa take it easy ni náà, ó yẹ kó yé ẹ.
Francis, kí ni gbogbo rubbish tó ń sọ? Ẹ ṣé wo rí bí kẹ́hìn ṣe sọ̀rọ̀ sí mi? Ẹ imagine kó máa wò mí ṣoṣo, kó dúró tì mí, kó lóun fẹ́ nà mí. Ẹ lórí nǹkan mi. Torí mi ò tí ì gba ojú ẹ̀, mi tí ì wọ ọmọ jẹ́gúnlẹ̀ fún mi, tí ì bógún ọmọ lórí àbí tó yẹ ló ṣe ń sọ̀rọ̀ sí mi. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Mo ti máa sọ fún ẹ tẹ́lẹ̀ pé tí ìyá wa fẹ́ jẹ ẹyin náà àpáta kò ní wẹ́nu àké. Nǹkan tá a ti ń bá bọ̀ látijọ́ yìí, ó kù díẹ̀ nsìn, má jẹ́ ká dàrú. Àwa la mọ̀ nǹkan tá a fẹ́ jẹ. A dẹ̀ fi sùúrù gbà lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ti pé, a máa lọ. But for now, ní sùúrù náà, má dá ògbó kí ni èrò ó yẹ.
Francis, mo ti sọ títí mi, tó bá le jù mí ò ní lè take ẹ̀ mọ́, ṣùgbọ́n.
Ok, wo ṣòrí, má worry, everything àti wà over nsìn, ṣùgbọ́n adé get what I fẹ́ get, baby mi, ṣùgbọ́n má bínú pọ́n mi jọ.
Jẹ́ fi mí sílẹ̀ jàre, ẹnu òṣì tó ti fi kíìsẹ̀ náà ló wá ń gbé wá bá mi.
Ṣé iṣẹ́ yìí máa já lọ́jọ́ kan ṣá? Ṣé ìròyìn máa já lọ́jọ́ kan?
Mo fẹ́ jẹun, wọ́n sì máa wá pé màálù ń bọ̀dà. Anyway, aláti ṣe ló má ti ṣe àwọn.
Ah, sorry. Hi.
Fine. Báwo ni díẹ̀?
Hi, bákan bákan ní ọjà rẹ̀.
Bákan bákan ní ti báwo?
Bákan bákan ní.
Kí ló ṣẹlẹ̀? Francis.
Yeah.
Kí ló ń ṣe náà?
O lè imagine, ordinary ₦20 million ni mo ní kí Jerry yá mi tó yá mi tì.
But Francis, kí ló lọ sọ́dọ̀ Jerry fún ₦20 million fún? Kí ló fẹ́ fi ṣe?
Àbọ̀ mo rò pé mo sọ fún ẹ gba contract yẹn náà.
Oh. But why tó ṣe lọ sọ́dọ̀ Jerry all the same?
Mo kàn feel pé ó yẹ kí n lè run around on my own ni. Wo wo wo, kí ni ìwà important sí mi gan. See, gain tí màá rí lórí iṣẹ́ yẹn is like 120%.
How?
100 million ní owó tí màá gbà. 40 million lè máa fi ṣiṣẹ́. Meaning that mo ní 60 million as my own gain. Kí ni ratio yẹn?
120.
See?
But all the same, Francis, nígbà tó ní ìdúró owó bẹ́ẹ̀, kí ló yẹ tó wàá bá mi sọ?
No, mi kò fẹ́ máa stress ẹ lórí pé mò ń béèrè owó lọ all the time. Wọ́n náà ní nǹkan tó fẹ́ fowó ṣe náà.
Francis, ṣùgbọ́n pé mo love ẹ.
Cost me.
And mo dẹ̀ sure pé o love me.
Very much.
So tá a bá lè ṣoore fúnra wa, ta ni mo wá fẹ́ máa ṣe fún?
Súnmọ́ náà, kò yẹ kí n máa kàn.
Francis. Okay. Mo ní account kan. Actually, ọmọ mi ni mo keep account yẹn fún. Mo dẹ̀ ní ₦12 million nínú account yẹn. Nǹkan tá a máa ṣe ń sìn ni wípé màá fún ẹ ní ₦12 million yẹn. Wàá dẹ̀ mọ́ 20 million tó wà lọ́wọ́ ẹ̀. Á make it 32. So kó lọ fi yẹn bẹ̀rẹ̀ contract yẹn. Kó tó ṣe tán, Ọlọ́run àti pèsè ₦8 million balance tó máa kú fún ẹ.
You know something? Ṣé ìgbà mi máa ń rò pé ó dà pé Ọlọ́run kàn wọ́n mọ́ tiẹ̀ sí life mi. Ọlọ́run, but question kan fẹ́ bí lọ́wọ́ ẹ̀ o. Ṣé kò ní pa lára ṣá?
Tó bá pa mí lára ńkọ́, Francis? Tí mi bá ṣòro fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún?
I promise you something, man. As soon as my ṣe contract yẹn tán, I'll pay you back.
I trust you.
You too.
Yeah.
Hey.
Francis.
Yeah.
Ó tiẹ̀ béèrè lọ́wọ́ mi bí mo ti ṣe transfer owó yẹn sí account ẹ̀.
Oh, jọ má bínú jàre, ó fò mí lọ́kàn ni.
Ó fò ẹ́ lọ́kàn. Owó tó fẹ́ fi execute contract tó wá important ẹ̀.
Má bínú, ṣe transfer ni?
Also transfer.
Yeah, ṣe gan. Ṣe, thank you. Okay, that means we before we can hear him bẹ̀rẹ̀ nìyẹn. But what do la máa lọ confirm any bank?
O ní láti confirm anything, ọkọ mi. Èmi ti already confirm ẹ̀, ó ti wà ní account ẹ̀.
Okay. My baby. Oh, my God. Oh.
Ó ti yẹ kí n ṣiṣẹ́ kankan. Ẹ kí n sùn mọ́.
Jọkẹ́.
Ah, what's up, love? Kí ni?
Níbo ni woman wà?
Eré ẹ ti kẹ́ ti kó bàtà. Ẹ̀yà àǹfààní ó yẹ kó ti lọ sí bank náà.
No, lọ báyìí sí, but jẹ́ n pè náà first.
Hello there.
Hi, honey. Níbo ló wà?
Ẹ mo sáré lọ síbi iṣẹ́, mo lọ tidy àwọn nǹkan kan ní ibi iṣẹ́. Ẹ mo ti wà nínú compound báyìí sínsìn.
Ah, okay. All right, Miss Bo. Ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé.
Oh, baby.
Baby mi. How you doing?
You're okay.
But why do you sọ fún mi pé o jáde that early?
Oh, baby, má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mi tiẹ̀ plan ẹ̀ tẹ́lẹ̀, mi rò tẹ́lẹ̀. And ìgbà tí máa fi decide, ìdájí ni mo jí, mi lè fẹ́ disturb ọ̀rẹ́ ẹ̀. Má bínú.
It's alright.
Ṣé kí n máa lọ serve oúnjẹ?
No, èmi kàn feel pé o bá sọ oúnjẹ tó sáwọ jẹ mi.
Francis, kí n sọ fún ọmọ ọ̀dọ̀ mi kó serve ọkọ mi. Ọjọ́ òní ẹ bẹ̀rẹ̀ ẹnu ilé kọ́ ọmọ ọ̀dọ̀ máa fún ọkọ mi lóúnjẹ. No, not possible. Now, ó mọ̀ pé Yorùbá máa ń sọ pé nǹkan tí èèyàn bá gbé sílẹ̀ lewúrẹ́ ń gbé.
Àti mi kì í ṣe ewé mi ṣe ẹran ewúrẹ́.
Màtá wa lọ jẹun.
Okay.
Ṣé
Fact, ṣé ó náà pé special dish ló ṣe yìí?
Of course.
I'm telling you.
Special meal ni.
Ẹ bá mú láì fi jọ.
Okay. Dúró náà, baby. Ẹ wá.
Ó jẹ́.
Baby. Jẹ́ bí ti bá wọn ní nǹkan special.
I must tell you, eh? Ṣé bó jẹ́ ṣe dùn tó? Ó ní ṣùgbọ́n kan nínú setup yìí.
Ṣùgbọ́n kí ni?
Ó fún mi lómi. And that's very unlike you.
Baby, ṣé o máa pé special meal ni? Tí time omi bá ti tó, I'll get you water.
I believe you.
Oh, sorry.
No, it's all right.
Gbà. Ó mọ nǹkan tó máa bá mi ṣe. Mo fẹ́ rí bó ṣe ń jù rẹ̀. Jẹ́ kó lọlẹ̀. Ṣó sì ń lọ?
Ọ̀gá ìfẹ́ pọ̀. O tún fọwọ́ sí lọ́lọ́ fún mi ni. Wow.
Francis, báwo ló ṣe máa feel tí n bá sọ fún ẹ pé special meal tó ń jẹ ń sìn, special poison ni mo fi sè?
Ó fún ni gan poison báwo. Anyway, bá tẹ̀ jẹ́ poison, as long as it's coming from you. Eh, mo lè jìdí méjì, I'm telling you. Màá jìdí lédi, màá jẹ́ báńkù báńkù.
Fún ẹ ní 2 minutes, 2 minutes ló kù fẹ́mi àti ẹ láti kiss ara wa goodbye.
Wow. Inú máa ń rún mi.
Inú láti rún ẹ. Ṣé wọ́n ní ẹlẹ́tàn ni ẹ ni? Tó bá ní ẹlẹ́tàn ni ẹ, mo fẹ́ kó mọ̀ pé ẹlẹ́tàn náà kà. Ọgbọ́n àgbọ̀njú ẹ ló fẹ́ ṣekú pa ẹ́. Ìwà ọ̀dàlẹ̀ tí o bá mi wò ló jẹ́ kí n mọ̀ pé o jẹ̀bi ikú. Ìwà àti olórí burúkú olùṣìyàwó ẹ̀ tó plant sínú ilé mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀.
Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè wò ó. Ọ̀ṣọ́wù ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá. Ojú bá kún fírí, ọ̀lẹ ajalè. Kámú kànmọ́kàn kò lè tán lọ́wọ́ wọn. Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè. Ọ̀ṣọ́wù ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá.
Francis. Francis.
Kò lè tán lọ́wọ́ wọn. Kàríkà chop lọ́lẹ̀ ń bá kiri. Oníṣẹ́ ń ṣiṣẹ́, ọ̀lẹ́sùn ó ń ṣe bí ọba. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ kó ṣáà ti tó o lọ́wọ́ o. Kílẹ̀ jẹ́ kó ọ̀ra ìsàlọ̀lẹ̀ ń bá kiri. Ẹ wá wo ọ̀lẹ, ẹ wá wo olè, ọ̀ṣọ́ ọ̀lẹ kò níṣẹ́ gidi lápá. Ojú bá pọ́n fírí, ọ̀lẹ ajalè. Kámú kọ́mọ̀kan kò lè tán lọ́wọ́ wọn. Ó máa jalè, afurasí. Ọ̀lẹ máa jalè, afurasí.
Jọkẹ́, Ṣe lè believe pé nǹkan táwọn wà nílé láti jẹ àti ríṣà?
Kí ni?
Ṣe ti máa sọ fún ẹ pé apẹ́ kó tó jẹun ní jẹ́ bàjẹ́. Ìkòkò tó wá lè máa jata báyìí díẹ̀ gbọ́dọ̀ gbó mọ́ ni. Ṣe lè believe pé ₦12 million ní Bọ́lá ti transfer sí account mi báyìí báyìí?
12 what?
Bẹ́ẹ̀ni.
₦12 million? Francis Osho, báwo ló ṣe ṣe?
Ah, ṣe under two code tí mo sọ yẹn ò nìyẹn.
That's beautiful. Mi mọ̀ pé mọ̀ nǹkan tó ń ṣe. Hey.
Ẹ mága lòun ẹ, ó máa rò pé òun smart ni.
Ọ̀dẹ̀ ni.
Ẹ òye ni.
Ah, wo Francis.
Tí o bá ṣe pé ìwọ tún sọ pé ká máa lọ, àbá dúró dé ká tún jẹ sí.
Ah, ah, ìtajà iná ti tó. ₦12 million náà yẹn náà ti wà pa. At least àwọn náà ti wà láwùjọ àwọn millionaires.
Ṣùgbọ́n tó máa ṣẹlẹ̀ tí máa ti dé Port Harcourt, máa ránṣẹ́ sí ẹ, máa bá mi tí máa wà, máa kọ́ nǹkan tó lè ṣe nílé, máa bínú tó máa lé sọnù ni.
Èmi kọ́ ni gbogbo rẹ̀ máa ṣe fún tó máa lé mi dànù. Máa wá lọ lé, máa lọ kó gbẹ̀rù mi. Máa wá tọkọ̀ létí ó di PH. Big girl, here I come.
Ẹ ló ló tó, ẹ ló ló tó. Mú certificate adé tèmi kó ṣarajọ kó má bọ̀. Bá ti dán ká náà máa ṣe big, ká máa gbé gbèsè ayé olówó kí wèrè máa bá ẹ̀rùn bí eyín ẹ̀ àwọn abẹ́rẹ́ ẹ̀rùn nínú àwọn ṣe yẹ àti máa wò pé wọ́n ti ń gbà wọn bí wọn ò tí gbà báyìí rí.
Ah,
Franco, Franco the striker.
Franco the striker.
Bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́ ṣe?
Kí ni?
Sùn sí bíbá yìí.
Ó tún
Tó bá lọ rí ẹ̀ ń kọ́.
Ta ló jáde? Ẹ tẹ́ bí tó bá ti sùn báyìí kò sẹ́ tó lè jí mọ́. Ẹ tí máa kú mi láàárọ̀ every time ni máa ṣe ń jí.
Ṣé pọ̀ lẹ̀ ni?
Ó lẹ ju kí ló dálẹ̀ lọ.
O lè blame bọ́tà ni. La bọ́tà ni làpá kí là wá. Jẹ́ ká wá plan bí ṣe máa ṣe societal wedding.
Òkòtó irọ́ ti já, orógùn ológun fọkàn balẹ̀. Fọkàn balẹ̀ o. Obi tó o bá gbogbo ẹ̀ yọrí sí. Òkòtó irọ́ ti já, orógùn ológun fọkàn balẹ̀. Obi tó o bá gbogbo ẹ̀ yọrí sí.
Torí ìdí èyí ni mo ṣe jáde láàárọ̀ yìí. Mo mú ọmọ mi lọ sọ́dọ̀ mọ́mì kó lè wà safe níbẹ̀. Mo wá farabalẹ̀, Mo bẹ ìyá ní special store tí mo ti ra special poison tí mo fi prepare special meal tó jẹ́ specially nísìn. Francis, ìwọ ò mọ̀ pé ìjẹ ta fi sẹ́nu ìwò láti pa ẹja, ó ní láti kú kí ẹja ó tó kú ni.
Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhùn. Ọ̀lẹ wàá bẹ̀rù rẹ ní ibodè, ó lè kò ní gbé. Òkòtó irọ́ ti já, olókun olókun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí.
Franco the striker.
Àṣírí olóko bó tún parọ́ nìyí, ẹ̀tẹ̀ ló mú wá o. Bí rọ́bà lọ 20 years, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ yóò bá.
Finest. Finest in hell.
Òkòtó irọ́ ti já, olókun olókun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí.
Franco! Franco! Franco, kí ló ṣe? Kí ló ṣe fún? Franco! Franco! Kí ló ṣe fún ẹ? Sọ̀rọ̀ ṣáà láti sọ̀rọ̀ jọ, ṣàánú mi Franco! Franco jọ! Franco, kí ló ṣe? Franco, kí ló ṣe fún ẹ? Ẹ mo dáná. Franco! Ẹ ṣe pé Franco! Franco! Ah, má ṣe báyìí, wẹ́ẹ́ ṣe rí àjọ. Francis jọ sọ̀rọ̀ báwo mo ṣe fẹ́ gbé Francis. Ọkọ mi yà. Kí ló ṣe fún? Kí ló ṣe fún?
Kí ni mo ṣe fún?
Kí ló ṣe fún?
Ṣorí Jọkẹ́, tí bá ní kí n gún ẹ, máa kọ́ gún ẹ pa wá kú dànù for nothing. Wọ́n mi ní ṣe bẹ́ẹ̀ o, máa spare ẹ, máa fi ẹ́ sílẹ̀ so that wàá lè lọ ròyìn fún àwọn obìnrin ẹgbẹ́ ẹ tó ń wúrú ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n wù láàrin obìnrin sí obìnrin ẹgbẹ́ wọn. Nuisance.
Òkòtó irọ́ ti já, orógún ológun fọkàn balẹ̀. Fọkàn balẹ̀ o. Wo bí tó o bá gbogbo ẹ̀ yọrí sí. Òkòtó irọ́ ti já, orógún ológun fọkàn balẹ̀. Wo bí tó o bá gbogbo ẹ̀ yọrí sí.
Àwọn tani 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 kí ni gan? Ní ilé bàbá yìí.
Òkòtó irọ́ ti já,
Ní kíni? Kálẹ̀ béèrè.
Wo bí tó o bá gbogbo ẹ̀ yọrí sí. Àṣírí olóko bó tún parọ́ nìyí, ẹ̀tẹ̀ ló mú wá o. Bí rọ́bà lọ 20 years, ọjọ́ kan ṣoṣo títọ́ yóò bá. Òkòtó irọ́ ti já, ológun ológun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí. Ìjàpá ń relé àná ẹ̀ o, ó lọ́jọ́ wo ló máa dé? Ó lọ́jọ́ tó ń bá tẹ́nà ní ọjọ́ ìyẹn rèé o. Ọ̀lẹ́ káríkà ṣọ̀kò. Òkòtó irọ́ ti já, ológun ológun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí. Àtẹnujẹ ni yóò pa ọ̀rẹ́ o.
Franco, àfìgbà tó parẹ́. Ah! Ṣé wọ́n ìbára ń lé?
Bẹ́ẹ̀ni mi.
Òkòtó irọ́ ti já, orógún ológun fọkàn balẹ̀. Fọkàn balẹ̀ o. Obi tó bá gbogbo yọrí sí.
Kòtò irọ́ ti já, òrókùn ológun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí. Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhùn. Ọ̀lẹ wàá bẹ̀rù rẹ̀ ní ibodè, ó lè kò ní gbé. Òkòtó irọ́ ti já, òrókùn ológun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí. Àṣírí olóko bó tún parọ́ nìyí, ẹ̀tẹ̀ ló mú wá o. Bí rọ́bà lọ 20 years o, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ yóò bá. Òkòtó irọ́ ti já, òrókùn ológun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí. Ìjàpá ń relé àná ẹ̀ o, wọ́n lọ́jọ́ wo ló máa dé? Ó lọ́jọ́ tó ń bá tẹ́nà ní ọjọ́ ìyẹn rèé o, ọ̀lẹ́ káríkà ṣọ̀pọ̀. Òkòtó irọ́ ti já, òrókùn ológun fọkàn balẹ̀. Obi tó bá gbogbo ẹ̀ yọrí sí.